Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, adúpẹ́ lórí ewu ẹni lóòfẹ́ ta Ọlọ́run káàkiri àgbáláyé pé ojú tẹ́ fi ń wo nìfọ́, èyí tẹ́ fi ń gbọ́ wa ò ní di. Fọ́nrán kan la rí nípa àáfà ọgbà ní ìlú Ọ̀fà àti Oríyọmí Hamzat tìlú Ìbàdàn, àlà àwọn alágídígbò. Kọ́ ló ṣàánú wa. Gbogbo alára tí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ọ̀dọ̀ Oríyọmí tó bá ní lọ́kàn jẹ́ púpọ̀, tí wọ́n ní wọ́n ṣe ètò pẹ̀lú Queen Naomi nípa pé wọ́n fi fáwọn ọmọ lóúnjẹ fún wọn nígbà fún wọn láwo ní àsìkò ayẹyẹ ọdún Kérésì. Ó wá dinú àwẹ̀ ní ìsìn, Oríyọmí bá lọ gbé Ìmọ̀mú Ọ̀fà wá wípé kí wọ́n ṣe wá sí àwẹ̀ lágídígbò. Ẹ mọ tí wọ́n fàyọ o, kí wọ́n ṣe wá sí àwẹ̀ lágídígbò. Nígbà tí ìmáàmù àgbà ti ìlú Ọ̀fà tán bẹ̀rẹ̀ wá sí wọn, ohun tí tán sọ mo fẹ́ play kílẹ̀ wà pé gbogbo àwọn èmi làáfà yìí irọ́ ni, irọ́ ni. Islam ti wó torí wọn ò ṣẹ̀ṣẹ̀ máa ṣètò àìdásìkò àwẹ̀ báyìí, wọn ò mọ̀ ṣe ràbàràbà kí ní bí ẹni táyẹ̀ ò da gbogbo wọn ni. Wọ́n àbọ̀ wọ́n wà lọ mú àwọn ọ̀rọ̀ ọ̀tún ọ̀tún rọ́ àwọn àfọwọ́ àwọn jọ. Ṣùgbọ́n torí yín tó sọ̀rọ̀ yìí lórí, torí pé ìṣẹ̀lẹ̀ tó bà ọ̀pọ̀lọpọ̀ aráàlú nú jẹ́ ni. Irú ìṣẹ̀lẹ̀ kèye tún fi ṣe, èyí tún fi ṣe wáàsí, ṣùgbọ́n orí tí wọn ò pé èyí tún fi irú ìṣẹ̀lẹ̀ ń ṣe wáàsí. Ìṣẹ̀lẹ̀ káyọ̀ pé ó ẹjọ́ sì tún wà ní ẹjọ́ gan ẹ́ lẹ́nu àwọn àfà wọ́n ti sọ́dọ̀ pẹ́ àwọn ọ̀rọ̀ tí wọ́n ọ̀rọ̀ alápàdúpẹ́ ni wọ́n ti sọ́dọ̀ pẹ́. Màá play fídíò yẹn o, ká play fídíò yẹn kí á gbọ́n tí àfa ọgbà àfà tó sọ nípa nǹkan tí ń bá àwọn kan nú jẹ́, ní tí ń bá àwọn kan nú jẹ́. Ẹ̀yin sọ di wáàsí, ẹ wá fi ń dúpẹ́. Kò sí nǹkan tó ṣe mùsùlùmí láyé, ọ̀rọ̀ àyè ọpẹ́ wọn mọ̀ wá, àyè ọpẹ́ ni. Kí kọ́mọ rẹ̀ òkú, kí ìyàwó rẹ̀ òkú, kí gbogbo fámìlì rẹ̀ òkú, kó wá kó nìkan. Àyè ọpẹ́ ni ó tún yẹ pé tí àti ìdá yàwèrè nǹkan, àtúmọ̀tì àlọ́ yàwèrè nǹkan. Àsìkò àwẹ̀ yìí wọ́n ti wá di dáadáa sí mídíà, bẹ́ẹ̀ bá gbé síbí ọ̀rọ̀ àwẹ̀ ni o, tí a gbé síbí ọ̀rọ̀ àwẹ̀ ni o. Lẹ́yìn tó táwọn ìjọba sì ń gbà àwẹ̀ òfò yín, ìlọsíwájú wo ló bá lẹ̀ Yorùbá? Ìlọsíwájú wo ló bá yé ti yín gangan fúnra yín? Kí láwọn ti ṣe fún wa láyé tó ti ń gbà? Ẹ wá gbọ́dọ̀ kò bá kúngbẹ tó sọ. Mo ní kí nǹkan tí ẹ wo lè mọ́ mú mi pé ṣé lè sáà máa ronú sá? Ẹ gbé máa gbọ́dọ̀ kò bá kúngbẹ odidi mọ́mú àgbà, ẹ wá lọ́kọ́lọ́ kankan tí ẹ fi gbọ́rọ̀ kalẹ̀ àti kí sáà mọ̀ sẹ́nu jàbàtà.
Tó bá ti di pé èèyàn ga débì kan, ẹ̀dá fẹ́ máa fi wí Ọlọ́run, Ọlọ́run á fi àdánwò kàn án.
Ṣe gbọ́ oyin táyé pé Oríyọmí ló ń bá wí o, oyin táyé pé èèyàn ga débì kan, ẹ̀dá àwọn fẹ́ máa fi ipa àwọn èèyàn tó wà ní sọ̀rọ̀ àdìsí ẹni yẹn, wọ́n wà fẹ́ máa fi ẹni yẹn wí Ọlọ́run. So ibi àtọ́ fi wí Ọlọ́run yẹn, ìlú kan bí Ọlọ́run ni pé ẹni yìí ó fẹ́ bá mi ṣí àpáwà. Ọlọ́run kan jowó ẹni pé ìwọ ó fẹ́ bá mi ṣí àpáwà, ẹ̀yà jẹ́ ìfàdánwò kan. Ẹ mọ̀ owó tí wọ́n mú àwọn ọlọ́ọ̀ ilé fún wa o, àwọn àwọn àgbàlagbà tó wà ń bẹ̀ yẹn táwọn náà sì ń gbọ́rọ̀ ọ̀rọ̀ tí yóò sí kankan kò sí. Ẹnìkan ti ga, ó ní nítorí pé Oríyọmí pó ti ga, ó ti ga bí Ọlọ́run. Àwọn èèyàn ti wá, àwọn kan ti wá ń sábà Oríyọmí, ipa àwọn kan ti ń poríyọmí lọ́lọ́run, ipa lọ́lọ́ fi pàdánwò kan ní ìṣẹ̀lẹ̀ tí ń bá àwọn kan nú jẹ́. Àwọn olórí burúkú wọ́n ti fẹ́ fàyè ọpẹ́ yọ. Ìṣẹ̀lẹ̀ tí ń bá àwọn kan nú jẹ́ táwọn kan tí wọ́n ti kúrò nínú ìrora rẹ̀ dì sí ẹlòmíì ọmọ ẹ̀ méjì ló kú lórí ìṣẹ̀lẹ̀ yẹn. Wọ́n á sọ pé àwọn òbí yẹn wọ́n ti sọ Oríyọmí dọlọ́run torí pé ọmọ bóyá ọmọ fún wọn lówó, ọmọ fún wọn lóúnjẹ. Sáwọn yẹn sọ fún ẹ pé sáwọn òbí tọ́mọ wọn kú, ṣé wọ́n sọ pé Ọlọ́run àwọn lóríyọmí ni? Tó fi wáyé pé ok, Ọlọ́run ti wá assume pé wọ́n ti ń poríyọmí lọ́lọ́run, kó wá fi àdánwò kóríyọmí. Ṣé ẹ ṣe ń gbọ́rọ̀? Ẹ jẹ́ ń gbọ́ síwájú.
Kò sí kí ni tọrọ.
Allahu akbar la shabiha likibri.
Kódà má Ṣe ń tẹ̀yìn káwọn yẹn tí ẹ̀yẹ̀ jẹ́ tó yẹ kí wọ́n rojọ́ fọ́lọ́run, wọn ò déwájú Ọlọ́run mọ́. Oríyọmí ni ń rojọ́ fún.
Allah.
Ọlọ́wọ́ ni wọ́n ti ń rojọ́ fún jẹ́ ibi tiẹ̀ náà kàn wò.
Ṣé ẹ gbọ́? Ó ní kódà àwọn tó yàn jẹ, tí wọ́n yàn jẹ tó ẹkọ́ ni ó lọ rojọ́ fọ́lọ́hun, kò rojọ́ fọ́lọ́hun, Oríyọmí ni wọ́n rojọ́ fún. Ọlọ́run á sọ pé Oríyọmí jẹ́ fi tiẹ̀ náà kàn wò. Àwọn tó yàn jẹ tó yẹ pé bí àwọn yẹn nìkan jẹ, wọ́n á gbé lọ sórí Yọmí. Ìgbà tí orí Ọlọ́run ti wá rí ẹni pé Oríyọmí àwọn jọ ń ṣe the same power, Ọlọ́run rò pé à jẹ́ fi tiẹ̀ náà kàn wò. Ṣé nílùú Saudi tó ti mú Islam wá gan, ṣé kò sí ètò bí ìdájọ́ níbẹ̀? Wọ́n sàlọ́ba tí wọ́n bá fẹ́, tí nǹkan bá ṣẹlẹ̀ ní Saudi, tí èèyàn bá lọ sọ fún ọba ní Saudi gangan, tí ọba bá wá ṣe ìgbésẹ̀ pé àwọn tó fẹ́ yẹ jẹun kún ṣàtúnṣe lórí ẹ̀, ǹjẹ́ èèyàn fi ọba wọn, ǹjẹ́ èèyàn pọba lọ́lọ́run? Káìpẹ́ ní tẹ́ ń sọ yìí, akébẹ̀ lọ́lọ́run ṣe rí ni gbogbo ọba àlù, ó yẹ kọ́lọ́ ọmọ pọ̀ ọmọ kó mọ pàyàwó kó mọ pa everything ni. Kọ́lọ́ wọn sọ pé òun fẹ́ fi dán wọn wò. Ṣé aláìyé mùsùlùmí, èmi lọkọ yín, ayé kóró pọ̀ yín bàjẹ́ bá mi lọ, kóró pọ̀ yín ètò gbogbo ní yín tẹ̀fọ́ ẹ tí ó kù ní ó kù, ayé kóró pọ̀ yín ti bàjẹ́ bá mi lọ. Ọlọ́run fẹ́ àwọn èèyàn lọ rojọ́ fún Oríyọmí léyìí tó yẹ kó fi lọ mọ́ rojọ́ fọ́lọ́run, Oríyọmí wọn lọ rojọ́ fún ní ìsìn báyìí. Ọlọ́run á wò pé yes, ẹ jẹ́ ń dóríyọmí wò. Nígbà tó Ọlọ́run àdóríyọmí wò, kí lọ́lọ́run ṣe? Ọlọ́run bá pọnmọ bí 60 níbi ètò Oríyọmí. Ọlọ́run fẹ́ dán ẹnìkan péré wò. Ẹ̀yin àfà sẹ́ńtà nílò àgáìsà, Ọlọ́run fẹ́ dán ẹnìkan péré wò, ó wá gbẹ̀mí èèyàn 60. Irú Ọlọ́run wo nu o? Irú Ọlọ́run lẹ́yìn fún wa tó pé Ọlọ́run fẹ́ dẹ́mi èèyàn kan péré wò, táwọn abiyamọ sì wà létí wọ́n sunkún tó sì ń jẹ̀rora. Táyé pé eléyìí táyé pé lórí Yọmí náà, ẹjọ́ ọ̀rọ̀ ẹjọ́ sí wà kóòtù. Mi èrò pé ló ti ẹgẹ́ lè máa dùn fún wàásù òfò tí tẹ́lẹ̀ ṣe ẹ̀rí pé kẹ́kọ̀ọ́ mú sórí kò rẹ́rìn, torí èyí tó ṣẹlẹ̀ yẹn kò sí bí òṣèlú dùn náà yóò dùn náà. Ẹ̀yin ti wá sọ́dọ̀ pẹ́ bí Ọlọ́run kàwé lẹ́rọ yìí fún wa yẹn náà. Ẹ̀yin àfáà yìí, Ọlọ́run fẹ́ dẹ́nìkan wò, ó sì pèyàn 50, àwọn 50, ó pèyàn 60, 60. Irú Ọlọ́run tẹ̀rọ yìí fún wa yìí, aláwọ̀ tiẹ̀ ni aláwọ̀ ló mọ̀ wùwà wèrè báyẹn. Ọlọ́run Olódùmarè kì í wùwà wèrè tẹ́tẹ́tẹ́tẹ́. Ó yá tá pé ok, mo fẹ́ dẹ́nìkan wò, àwọn tí 60 tó dáhùn kò ṣe dẹ́yìn 60 wò, kó wá fi kí aláwọ̀ rẹ kó wá fi èèyàn nìkan rúbọ ẹ̀. Kò ṣe dẹ́yìn 60 wò, kó fi èèyàn nìkan rúbọ ẹ̀. Ṣùgbọ́n aláyẹ ti pa àwọn tó ń dá surplus, òun kàn lè pa wọn níyàwó, torí pé wọ́n fẹ́ dórí Yọmí wò nípa àwọn kan tí ń pè lọ́lọ́run. Ó fẹ́ dára àwọn kan tí ń pè lọ́lọ́run, ó wá pa ọmọ 60 lẹ́yìn ẹ̀. Irú aláwò wo nu? Sáláwù rẹ nu? Sáláwù gidi nu? Lórí pé fẹ́ dẹ́nìkan wò, ó sì pọ̀ ọmọ 60. Ó wá sọ nínú fídíò yìí pé ẹ jẹ́ n gbọ́ síwájú, ẹ má jẹ́ n ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́.
Káwọn ẹni tó rò tiẹ̀ fún.
كل الأكابر أخذوا لقياه.
Ṣé ẹ gbọ́? Ó ní aláwọ̀ apọ̀ mẹ́gẹ́ta lẹ́yìn Oríyọmí, wípé aláwọ̀ àwọn pé ya jẹ́ nǹkan mẹ́ta lẹ́yìn ìwọ ló kú làwọn èèyàn wá sábà jẹ́ nǹkan kí jẹ́ nǹkan ọ̀rá 60 lẹ́yìn rẹ̀, ká wá wo ẹni tí mo Oríyọmí èrò tiẹ̀ fún. Ṣé ń gbọ́? Kí ló wà náà rọ̀ yẹn? Ta lóríyọmí mọ́ wo tiẹ̀ fún tẹ́lẹ̀ tó fi wá jẹ́ pé ní ìsìn ó wá fẹ́ dán wò, ó ti wá pa 60 kó tó wo ta ló ti mọ́ rò fún tẹ́lẹ̀? Dájúdájú Oríyọmí gé wulẹ̀ lálàá tẹ́lẹ̀ nu, àbí táyé pé Oríyọmí tẹ̀sán yìí náà ó ti ní nǹkan kan tó yàtọ̀ sáláwù tó ń rò fún tẹ́lẹ̀ nu, àbí sẹ́mi Yọmí lòun rò tó ń fáláwù tẹ́lẹ̀ ni? Káyọ̀ pé gbọ́dọ̀ tálẹ̀ bá tó wá pọ̀ mọ́ 60, káṣẹ̀ tó mọ̀ wò pé aláwọ̀ ẹ̀yà ẹ̀já ohun tí Oríyọmí bí yá Oríyọmí sì ń bọ̀ lọ́dọ̀ aláwọ̀ nígbà tó àyìn àbá yìí ọpọlọ yín dọ́ta ẹ̀gún sí ìkan lórí yìí ó yá. Ókè, nígbà tó wá pa ọmọ 60 ní Israel tí Oríyọmí wá padà lọ ro ẹjọ́ fáláwù, sálà tí wàá jẹ́ ọmọ 60 aláàyè lẹ pa ni olórí burúkú aláwọ̀ yìí. Ó ní àwọn ọmọ 60 sí aláwọ̀ yìí kò lè jẹ́ ọmọ 60 yẹn mọ́. Ókè, wọ́n ti pa ọmọ 60 lẹ́yìn Oríyọmí, ó ti sáré padà lọ báláwo, ó tún fẹ́ ṣe, ó tún ṣe Ramadan lecture, ó tún gbé wà fáwà, wọ́n á fi aláwọ̀ òfò rẹ̀ fi jẹ́ ọmọ 60 tó wọn kò báwọn ṣe kamila ní mọ̀ káwọn òbí ọmọ àwọn ọmọ yẹn náà lára.
Pẹ̀lú wáàsí olórí burúkú tẹ̀ ń ṣe bọ́lá ṣe kàmílá ní mọ̀ káwọn òbí ọmọ yẹn lẹ́yìn lára tẹ́lẹ̀ lórí ọmọ náà tọpọlọ ẹ̀ bá pé ó gbọ́dọ̀ mọ kó náà la yóò tiẹ̀ kálá sẹ́yìn tó gbọ́dọ̀ kalẹ̀ sáà sọ lẹ́nu gbọ́dọ̀ sọ ní kálá. Ó yá, aláwo ti wá dán wò, ó ti wá sáré padà lọ́ba láwo pé aláwo fò ẹ̀yẹn kó jẹ́ ọmọ 60, torí ẹ̀kọ́ mọ́fà aláwo lórí burúkú yẹn gbé wa mọ̀dà pé aláwo wèrè rẹ kó jẹ́ ọmọ 60. Ó dé nǹkan mi lára nítorí nǹkan mi lára ni pé àwọn ọmọ tó kú yẹn ó wá ti dàbí ẹni pé ẹ̀ fi kú yọ ọ̀yàn, ó ti dàbí ẹni pé ẹ ti sọ kú wọn dọ́pẹ́, àwọn òrì alápàdúpẹ́, ó dàbí ẹni pé ẹ ti sọ kú wọn, ẹ wá ní ẹ ti sọ kú àwọn ọmọ yẹn dọ́pẹ́, ó wá fi kú ọmọ 60 ifi ń yà aláwò. Ẹ mọ̀jẹ̀ ẹ yẹ kí n má gbá aláwò yìí ṣe pè ní aláwò yìí tó lè pa tí ò lè jí, aláwò yìí tó lè pa ọmọ 60 lórí pé fẹ́ jẹ́ nìkan wò. Irú àwọn sítórì òfò lẹ kó wa yìí náà, ibo lẹ ti rí àwọn ọ̀rọ̀ òfò yìí?
كل الأكابر أخذ القوى. وإذا سئلت من الذي من وصفه كبر كبر ولم يولد فقل يا الله. إذا سئلت
Aláwò yóò sórí burúkú ni bẹ́ẹ̀ sì ń pe aláwò yẹn. Ókè, nígbà tó wá pọ̀ 60 tán, ah, Muslim, Muslim, kí ló táyé yìí rí báyìí? Nígbà tó pọ̀ 60 tán, ẹ wá fi ikú àwọn ọmọdé, ẹ wá fi praise ẹ, ó wà ní kò ní alẹ́, ó ní kò ní alẹ́ lẹ́yìn ìgbà tó pọ̀ 60 tán, torí èèyàn kan ẹ tún wá ní pé definitely etí ẹ wá tó wá ní kó mọ̀ sọ pé alẹ́ kálá yẹn mọ̀ sórí ibi tó wà ọmọ pa ọmọ 60 ọmọ torí èèyàn kan wá ní kó pé alẹ́ kẹ parẹ́ tàlátàlá yín. Ọmọ tí ẹ ọba wà ń bẹ̀, ọba máa ṣe wá sí bú wá sí òfò lẹ́nu. Ṣé wàá rò pé ní àwọn tó ń kó kọ bànújẹ́ fún, ṣé òpé ní gbogbo ló dùn sí ni? Ètò ẹ̀mẹ̀ bá wà ń bẹ̀ níjọ́ yẹn, ṣé gbogbo wá sí òfò tó ń ṣe, ṣé ní ó dùn sí ni? Àbí lọ́rọ̀ bú lẹ́nu àgbòfò wá kó kọ bànújẹ́ lẹ́tàn wá ní kò kí alẹ́. Dájúdájú ní táwọn yẹn máa ń sọ nípa àwọn Fúlàní yẹn, àwọn Fúlàní wípé táwọn ti pààyàn tán, wọn kì í aláwọ̀ agbárò ayé pé the same thing ní gbogbo yín àti Muslim Yorùbá àti Muslim Fúlàní àti Haúsá, àwọn tí Fúlàní tán ń dúyàn tán àtàwọn bandits táyì pààyàn tán báyìí, wọ́n pe Allahu Akbar alẹ́ sórí 70 70 ní àná ọ̀pọ̀ ọmọ 50, aláwọ̀ ọmọ 60 pa ó tún pe aláà tálẹ̀ yẹn kó tẹ̀sí pé fún ipò torí pé ó fẹ́ dẹ́nìkan wò, ó sì pèyàn ogún mẹ́ta, orúkọ fẹ́ dẹ́nìkan wò, ó sì pẹ́ nìkan láti dé ogún mẹ́ta wò káìpẹ́ ní ẹ̀yìn èèyàn 60. Wọ́n ti ẹ̀ sọ̀rọ̀ aláhùn, ó wá sọ̀rọ̀ aláhùn bí ẹni pé ọmọ ṣẹ́ ìgboro ọ̀run kan ló dá àwọn 60. Oríyọmí nìkan láti wọ́n sọ̀rọ̀ ọ̀rọ̀ burúkú òun ẹ̀rín àbí èyí tó sọ yẹn, wọ́n sọ ẹni pé ọmọ ìgboro ọ̀run kan ló dá èèyàn 60 yẹn, aláwọ̀ adóríyọmí. So ọmọ kọ̀ọ̀sẹ́ aláwọ̀ tó dé èèyàn 60, so aláwọ̀ kẹlẹ̀ wá anytime, ó kẹlẹ̀ wá anytime pé ọmọ òkè kó sọ pé ìwọ Oríyọmí, èmi mo lè mi dáwọ́ so láwọn 60 yẹn kẹsẹ́ mi mo dá wọn, ọmọ mi tó kọ́sẹ́ lọ́wọ́ ni ó lè já fi ẹ̀mí tí wọ́n dán ìgbàgbọ́ tiẹ̀ wò. Orí yín burú ápẹ̀lú tó lófin tó fi wọn múlẹ̀ lẹ́lẹ́lẹ́ sórí burúkú yìí, ẹ̀rù pé ẹ̀kan nu yóò bọ̀. Ìwọ́n tó wá sọ̀rọ̀ wèrè gan, wọ́n jọ gbé yín lẹ̀ ni. Ẹ máa gbọ́ wá sí òfò. Wọ́n fi yan 60, wọ́n fi yan 60 dẹ́nìkan wò. Ó ní kí n ta nìkan wò, ó ní kí n ta nìkan wò. Ṣé ọjà Muslim wọ́n ti scope wa gan? Mi ò wọ́n bá wọn àbá wa náà kì í ṣe ń ronú àwọn ìyá wa yẹn náà tó wá kàn tẹ̀lé wọn, wọ́n ti scope wa gan náà. Ẹrú ẹ jára yín kò lọ́wọ́ àwọn olówó àwọn ẹranko yìí, ẹ jára yín gbà lọ́wọ́ àwọn ẹranko yìí náà. Kí ló dé wọ́n tó ti scope wa jù? Ó dẹ̀ tún pè àlọ́ scope yẹn ti yóò ti lọ fàáfàá. Ẹ jára yín gbà kó lọ́wọ́ àwọn dùn yìí. Bóyá sọ wípé wọ́n fi yẹn 60 dẹ́yàn kan wò, wọ́n á sọ pé kálá olè aláàfẹ́ mọ̀ bóyá ipa àwọn yẹn wọ́n ti rí Oríyọmí lọ́lọ́run. Sórí Yọmí pé àlá sórí Oríyọmí fún rẹ̀ sópè ẹ̀ láláwù ni? Ǹjẹ́ Olóyọmí wá sórí ètò tó wá sọ pé òun làláwù àwọn kan, àbí program tó ń ṣe yẹn, ṣé òun nìkan ló ń ṣe program yẹn ni? Ṣé òun nìkan ló ń ṣe program yẹn? Táyé pé òun wà lálá ǹdánwò, ṣé òun nìkan ló ń ṣe program yẹn? Program táwọn kan ti bẹ̀rẹ̀ tipẹ́ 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 tí wọ́n ti ń ṣe kóhùn tó bẹ̀rẹ̀.
Ẹ máa dúró, ẹ máa gbọ̀nà dùn. Wọ́n ń ṣe àwọn ìṣe àgbọ̀nà dùn, wọ́n ń ṣe jẹ́ ká parí ẹ̀ sódà bẹ́ẹ̀. Ẹ gbani ẹ̀ làjà tó ti pọ̀ tán ní ṣe bẹ́ẹ̀, tán ní ṣe bẹ́ẹ̀, tán ní ṣe bẹ́ẹ̀, tán ti bá àwọn èèyàn parí ọ̀rọ̀, tán ní parí ọ̀rọ̀. Ó ṣe ajẹ́ tiẹ̀ lọ́lọ́run á fẹ́ máa fi kíní kan dán wò. Bóun ṣe ń ṣe Ìbàdàn yẹn àtúntò àwọn mi tó ń ṣe irú ètò yẹn ní stéètì mi kèso làwọ́kọ́ kò sí ìsòrí ẹ̀rí òpin sí. Ẹ bá ti wá ń ṣètò débi pé bí wọ́n ń gbà fáwọn èèyàn àbọ̀ ń ṣe kán báyìí fáwọn èèyàn, níta làwọn yẹn tó wá lè fi sọ́lẹ̀ sọ ni pé kálá òyìn dáná kó dáná bọ̀ lọ́rùn, kálá òyìn parẹ́ o.
Ọlọ́run ẹ jẹ́ fúnra mi hàn yín.
Ẹjọ́ fíra mi hàn yín. إذا سئلت
Ní bá gbalẹ̀ eléyìí, nsukùn bá àgídìgbò nù.
Àgídìgbò ní bọ̀.
Ẹni ọkọ rẹ kọ̀ lábòsí. Àgídìgbò.
Lọ́nà àgídìgbò.
Ọlọ́ni ẹ̀yà ọ́fíìsì mi mọ́.
Ẹ̀yọ̀dọ̀ mi mọ́.
Ẹ jẹ́ mi àgídìgbò tìtì.
وإذا سئلت من الذي من وصفه
Kébéré.
كبر ولم يولد فقل الله. الله كبر ولم يولد فقل الله.
Sórí ọ̀rọ̀ tí ẹ̀rí pé Oríyọmí ó fi áńkì nu ojú, ọ̀rọ̀ yẹn ó ń pa Oríyọmí lẹ́kún. Ọ̀rọ̀ tẹ́lẹ́kún mi sunkún orí ayẹyẹ ẹ mọ́ gbọ́n tí wèrè sọ. Ọlọ́run mi ẹ̀ yá ọ́fíìsì mi mọ́, ẹ jẹ́ gbàgbé yìí ìbò dìdì. Ó sì pọ̀ ọmọ 60, aláwò rẹ̀ pọ̀ ọmọ 60 torí kó fẹ́ mẹ́rin kan yìí. Ó sọ pé ẹni tí ọkọ rẹ̀ bá ń sunkún, ẹni tí ọkọ bá kọ̀ yóò sunkún lọ àgídìgbò, ẹni tí aya bá kọ̀ yóò sunkún lọ àgídìgbò, ẹni tí pa lọ́nà àìtọ́ yóò sunkún lọ àgídìgbò. Àgídìgbò ó sì jẹ́ police station. Ẹni kìnnìkan bá ṣe kìnnìkan yóò sunkún lọ àgídìgbò. Ọlọ́run á ní ẹ̀yà ọ́fíìsì mi mọ́, ẹ jẹ́ mi àgídìgbò jìjì. Ibo lọ́fíìsì Ọlọ́run o? Ibo lọ́fíìsì Ọlọ́run? Níbo lọ́fíìsì Ọlọ́run? Ságídìgbò ó jẹ́ police station. Ntí báwọn dẹ̀dẹ̀rẹ̀ ní lẹ́yìn pé ẹ bọ̀ àgídìgbò ṣé bí èmi lẹ́nu kó àgbègbè ẹgbẹ́ mi kó alágídìgbò ní sọ pé àbí kágídìgbò wó pa yín dànù. Gbàgbé àwọn èèyàn wọn ò jẹ́ ọ́fíìsì Ọlọ́run mọ́, wọn á la àgídìgbò. Àwọn èèyàn lọ́fíìsì Ọlọ́run mọ́, wọn á la àgídìgbò. Ibo lọ́fíìsì Ọlọ́run wìrì? Ibo lọ́fíìsì Ọlọ́run? Yẹ ọ́fíìsì Ọlọ́run yẹn lèmi fẹ́ mọ̀. Mọ́ṣáláṣí àbí? Sẹ́yìn pé aláwọ̀ nínú wa stupid wá ládùúgbò àwọn èèyàn tó wà nù ayé kàtẹ́kàtẹ́ wàá gbà pé set of number of people bí 60 àbí number of people bí 10,000 population, wọ́n wá sọ pé wọ́n á lọ worship àgídìgbò wípé Ọlọ́run wọn ni. Ládùúgbò trillion of people tí uncountable people tọ́lọ́run dá, Ọlọ́run wa torí ẹ̀yẹn bínú pé ya yóò àtúrí ẹ̀ bínú pé ya jẹjẹjẹjẹ sáré pa àwọn 60 yìí. Áfíríkà bá ṣe máa ronú nìyẹn, ọpọlọ yóò sì ń bẹ̀ fún wa mọ́. Ó dẹ̀ láwọn China tàn dọ̀bálẹ̀ fún màálù. Ó dẹ̀ láwọn India, China tí mo tiẹ̀ ṣe Christianity and Islam, kò lè fi yẹn dán, kò lè fi yẹn dán gbàgbọ́ àwa tá a gbé Islam lórí, Christianity lórí, kò lè lọ́pàá gbogbo àwọn China kò fi yẹn dán gbàgbọ́. Ẹ wò kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá ní kí n tó lọ. Ògúnlẹ̀ṣẹ̀ ẹnìsì ni Peptic apps, Peptic, ẹ̀wẹ̀ mi ìgbé ìbò kéyìn mi lọ́yọ̀. Peptic apps, Peptic apps yìí ọ̀sà ló wà fún ọgbẹ́ ẹnu, fẹ́ẹ́fẹ́ kẹ́ni tó bá lọ́gbẹ́ ẹnu. Oògùn egun ìbílẹ̀ tá a fi ewé àtegbò, tá a fi èso, kèso oògùn tó korò. Ẹ tẹ́ bá wo ara pálí ẹ̀ dáadáa, ẹ rí i pé a rí àgbọn, a rí èso, àtẹ̀rí, a sì rí àgbàdo. Ẹni tó ẹni kẹ́ni tó ti lọ́sà kókò tó láti ẹ̀sẹ̀ asẹ́ kékeré ká gáàsì tó fi mu sinapu ayọ́kẹ́ péré lójúmọ́ ni pàápàá ó sábà lọ. Àwọn èèyàn dẹ́pọ̀ táyé pé wọ́n ti lo oògùn èbó, lóògùn èbó tó dá àwọn dókítà onímọ̀ ìjìnlẹ̀, àwọn kan máa sọ pé ẹ ọ̀sà èèyàn lè kí ẹ̀ yóò mọ wáyé mọ lọ ní irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀ o. Mo fi fábúrò èmi ti ní rí, kò sì ṣe mímọ́, mo ti nọ́sàrì tí ó sì ti wà kẹ́rìbù, kò sí tí ì lè jẹ́ nísìn, mo lè mọ kátà tútù jẹ sẹ́ẹ̀rí iléeṣẹ́ Lenix ni. Mo bẹ̀rẹ̀ nífẹ̀ẹ́ wa ojú òní tì yín. Fún ẹgbẹ́ yín tó bá jẹ́ pé ẹ nífẹ̀ẹ́ sí oògùn peptic yìí, Nọ́mbà tẹ́ pé iléeṣẹ́ Renix sí, wọ́n dá yín lóhùn. Kò sílùú tí ẹ wà tí wọ́n ní gbé oògùn Renix wá báyìí. Ẹ mú kí ewu ẹ ló fọwọ́ pé ojú ò ní tiwa o. Ẹ̀yìn àwa láàmú wáyé láàmú bá mọ̀ṣẹ̀lá bọ́lá àbàlà bọ́yẹ̀ láwọ́ bọ́ ṣiṣẹ́